Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ jẹ́ kí n fi dá yín lójú, ṣe rí iṣẹ́ National Assembly, ó yé mi. Now let me say something here, mo dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́. There is no honourable member in the National Assembly as of today. Quote me anywhere, and I'm saying it publicly. Tó bá jẹ́ honourable member, even from this federal constituency, we have nine honourable members from Osun State. Kò sí honourable member kankan as of today, látìgbà tí Tinubu ti débẹ̀, tó ní constituency project less than ₦1 billion. Ṣẹ̀rí tẹ́lẹ̀ kò pọ̀ tó yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni. There is no honourable member tó bá lọ sàbújá lónìí, bóyá wọ́n ṣe yọ subsidy táwọn governors wá ń rí more funds, làwọn senators and honourable members náà ní more funds. There is no honourable member in Nigeria today who has a constituency project of less than ₦1 billion. Quote me anywhere. So when you see an honourable member tẹ ránṣẹ́ tó bá ń ṣe nǹkan, ẹ má rò pé owó ọwọ́ ẹ̀ ló fi ń ṣe o. Ṣe rí President Bola Ahmed Tinubu, in his wisdom, wọ́n fẹ́ jẹ́ kí ayé kó káwọn èèyàn kó rọrùn fáwọn èèyàn bá a ṣe ní rọrùn dé náà lẹ́jìgbò. And you know what he did? He increased the allocation, the constituency project from honourable members. Tẹ́lẹ̀, tó bá wá látọ̀ṣun, honourable members from Ọ̀ṣun, their constituency project before, constituency in capital, was less than 200 million. As of today, there is no honourable member from Osun State. Quote me, Ọlọ́run Honourable Wole Oke is now in our party. The party can make findings. There is no honourable member in Osun State who has a constituency project less than 1 point, less than ₦1 billion. Now, there is no senator of the Federal Republic of Nigeria tó ní constituency project less than ₦2 billion. We are not exposing anybody, but these are facts.
Ẹ káàárọ̀, àbí kí n ní ẹ kú déédéé wòye, ẹ̀yin ọmọ kóòtù òjìrè. Mo rò wípé fídíò tí kékeré tí ẹ wò ń sìn yẹn, níbi tí a ti gbọ́ wípé kò sí member National House of Assembly, bóyá ti House of Senate àbí ti House of kí náà pọ̀lọpọ̀ ẹ̀kejì. A gbọ́ wípé ò lè kò sí member House of Rep tó ń gba anything less than ₦1 billion fún constituency allowance, ₦1 billion. A dẹ̀ gbọ́ pé ní House of Senate kò sí ẹni tó ń gbà less than ₦2 billion. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, jọ̀wọ́ láàtò gbọ́n. Tá a bá ti wá rí ẹnìkan tá a bá ti lọ ra Ra, bóyá wọ́n lọ ra rice tàbí wọ́n lọ ra gàárì, wọ́n á ní kán bá wọn ṣe nylon kéékèèké kan kan kó sínú ẹ̀, kan rán pa. Tí wọ́n bá ti ń fẹ́ nìkan nìyẹn, tí wọ́n ń fi sẹ̀mó kékeré oní kinní yẹn náà tí wọ́n fi kún, wọ́n mọ̀ á ṣe bí ọmọ olónìí, bí ẹni wípé owó táwọn ń gbà níbi tá a dìbò rán wọn lọ yẹn ń làwọn ń ná fún wa. Ah, shame on you, shame on you. Ẹ gba owó nítorí wa, kì í ṣe salary yín, kì í ṣe allowances yín, kì í ṣe anything. Ẹ gba owó lórí wa láti fi tún constituency yín ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá gbọ́ owó ọ̀hún tán, ibi tí ẹ̀yin olóṣèlú ti ní ìṣòro ni pé àwọn eléwo ló ń investigate pé owó yẹn wọ́n lò sí constituency yẹn àbí wọ́n lò sí constituency yẹn. Àwọn tán jẹ́ aṣíwájú fún yín, wọn ò kí àmọ́ wọ́n ti fún yín, wọ́n ti fún yín tí wọ́n nìyẹn, ẹ ti gbà, ẹ ti gbà nìyẹn. Gbà tó lè jẹ́ wípé táwọn náà bá fẹ́ contest lọ́la, ó níye tí kálukú yín ó dájọ́, níye tẹ́ dájọ́. So wọn ní máa fèdí yín. Àwa la need láti sí ọpọlọ wa sílẹ̀. Ẹ dákun, ẹ wo fídíò tí mo ṣe ní ìjẹta níbi tí bọ̀bọ̀ kan ti send a voice message sí mi tó sọ gbogbo tó ń ṣẹlẹ̀ ní local government wọn ní ibi ní Òkun, Yorùbá side, Yorùbá side state wọn, Kogi. Ẹ wo ń tọmọkùnrin yẹn sọ pé ó ń ṣẹlẹ̀ nínú ẹ̀. Ẹ gbọ́ wípé ọmọ yẹn tó ń sọ̀rọ̀ pé ẹ ní tó ń represent constituency wa ní House of Rep, ó pe federal government pé kí wọ́n pé nǹkan báyìí ṣẹlẹ̀ lórí àdúgbò àwọn, àwọn ò tí ì gbọ́ nǹkan kan dé sí i o. Ibo ló ń ná 1 1 billion yẹn dé? Ibo ló ná 1 1 billion yẹn sí? Tí ò bá tiẹ̀ wá fi ra nǹkan kan fún yín náà, tó bá jẹ́ pé ó ń lò láti protect life and property yín ni, ṣé àtijẹ àti mu yín só máa nira? Ṣàtijẹ àti mu yín kó máa nira? Ṣé rí ẹ̀yin olóṣèlú, táwọn èèyàn bá ń gbé yín ṣépè, ẹ má bínú. Èyí tẹ́ ẹ bá jẹ́ mọ̀lẹ́bí wọn, táwọn èèyàn bá ń gbé mọ̀lẹ́bí yín tó jẹ́ olóṣèlú ṣépè, ẹ má bínú. Kò sẹ́ni tí ò ní mọ̀lẹ́bí olóṣèlú nínú wa. Gbogbo àwa ọmọ Yorùbá yìí pátápátá, béèyàn ò ní directly lọ́mọ ìyá tàbọ̀ ọmọ bàbá, yóò nínú extended family ẹ̀. So kì í ṣe pé ẹ kàn dá wà tàbí ẹ wà lọ́tọ̀, àwa wà lọ́tọ̀, àdèjọ wà náà ní. So ẹni tí wọ́n bá ń ṣépè fún nínú ẹ̀yin olóṣèlú, ẹ má jẹ́ kó máa kára máa ta wá. Tó bá ṣe nítorí pé a ní opportunity àti mọ kí ló ń lọ nínú òṣèlú ńgbà míì, ó máa ń kó bá wa gan. Wàláì, ó máa ń kó bá wa gan, ó máa ń kó bá wa o. Ẹ̀yin èèyàn, so many things ń ṣẹlẹ̀ tó yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀, tá a sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́ end tìyẹn ná. Boy yẹn, ó ń rí representative àwọn bí ẹni pé ó ń pe federal government. Ẹ rí i pé gbà kan wà tí mo ti sọ fún yín wípé ẹ má jẹ́ á máa fi gbogbo ọ̀rọ̀ béèrè lọ́wọ́ president, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ àwọn minister, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ àwọn House of Rep and House of Senate, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn governor wa, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn commissioners wa, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn local government wa. Let us ask questions. We are not ready to ask questions. Àfi ká kàn máa blame. Nígbà míì, tá a bá blame ẹni tí ò yẹ ká blame, orí wọn lè dá wa lẹ́jọ́. Ta ló èèyàn mélòó ló mọ̀ pé constituency ti ń gba 1 billion sí?
Kò lè jẹ́ per month, per year náà ló máa jẹ́, but 1 billion la pé owó yìí o, 1 billion. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní kò sí constituency tó ń gba, wọ́n ń gba roughly 200 million, roughly 200 million, tí ò pé, kò pé 200 million. Ẹ wá wo 200 million, káti wàá tún wá pé 200 million tí ò tó yẹn. Ẹ wá wo 200 million, mélòó la máa yọ nínú 1 billion? Mélòó? Ẹ̀yin èèyàn mi, àwa ó máa sọ bá a bá ṣe feel, ṣùgbọ́n àlẹ́nu ọ̀rọ̀ àwa kàn lè sọ ohun tó ń lọ jáde. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí ó yẹ kí wọ́n, tí àwọn náà tán lè bá wa fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń complain sí, wọn ò ní í ṣe. Nǹkan tó ọ̀tọ̀ ní nǹkan tí ó yẹ ká complain lé, ọ̀tọ̀ ní nǹkan tá a máa complain lé lórí. Lótìtọ́, gbogbo nǹkan tó bá ní complain ló yẹ ká complain lé lórí, ṣùgbọ́n ọ̀kan máa ń síwájú ọ̀kan. Ẹ dákun, ẹ̀yin èèyàn, ẹ wo rate tí wọ́n fi ń gbé wá ń sìn. Ẹ jẹ́ kí n tú àṣírí àwọn lọ́balọ́ba kan nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn lọ́balọ́ba tẹ́ ẹ bá rí tí wọ́n pera wọn ní member Rasidi Elétekéte níwò, kì í ṣolúwo, Rasidi Elétekéte ni o, torí orúkọ Olúwo, orúkọ àwọn bàbá wa ni nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó lè ti ń jẹ Olúwo, kò sí ètò tí fọwọ́ ń kun rí. So eléyìí kò lè bá orúkọ Olúwo jẹ́. Rasidi Elétekéte lórúkọ ẹ̀. Ó ti wá kó àwọn ọba kan sọ̀dí in the name of religious, àbí religion lẹ́sìn máa ń pè ní, in the name of religion. Ẹ̀yin aráàlú àwọn ọba tó kó sòdí, inú yín náà máa dùn sìn, torí àwọn ọba tìyín náà wọ́n máa rí tọ́rọ́ kọ́bọ̀ fún yín báyìí, torí wọ́n connect wọn débi tó yẹ kó wọ́n connect wọn dé láti ọ̀dọ̀ àwọn Fúlàní ń bí dé ọ̀dọ̀ àwọn Lárúbáwá. Bí wọ́n ṣe ń fún wọn lọ́dọ̀ Lárúbáwá, bẹ́ẹ̀ náà ni àwọn ó dá mi lójú wípé àwọn kan wà náà tí wọ́n ń tanná ẹ̀sìn Christianity sí Nàìjíríà, tó jẹ́ pé ó ní nǹkan táwọn náà ń gbà níbi táwọn náà ti ń gbà nǹkan lọ́hùn lórí pé ẹ pa èdè, ẹ pa àṣà, èdè àti ìran tí yín, ẹ parun, kẹ́ ẹ tẹ̀lé tiwa, ẹ gbáyé báyìí. Wọ́n sì ń gbowó. Gbogbo ìwọ tí ọba rẹ, ọba àlú rẹ bá wà lára àwọn tó ń tẹ̀lé Olúwo sí i, tó ń tẹ̀lé Rasidi Elétekéte sí i, ẹ tẹra yín nú o. Àwọn ọba yín ti ń fi yín gbowó káàkiri o. Tó bá dẹ̀ yá, àwọn náà ó padà pé Fúlàní, àwọn náà ó padà àpíìsì Fúlàní kan máa bọ̀. Kò sí ní tẹ̀sí sí ni mo fi sọ pé tètè kékeré láti pé tàn rókò. Mi ò ní kẹ́ ẹ bá wọn jà, mi ò ní kẹ́ ẹ bá wọn jà. Mi ò dẹ̀ wá nítorí pé bóyá mo fẹ́ máa kọ ẹ̀yìn yín sí àwọn ọba yín, ṣùgbọ́n mo fẹ́ máa kọ ojú yín sí ìparun ọjọ́ iwájú tó ń bọ̀ tí ẹ̀ẹ́dẹ̀ rí bí ìparun. Ṣe mọ̀ pé Rasidi Elétekéte ti ń fowó díẹ̀ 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 tàn wọ́n jẹ ń sìn? Nínú owó díẹ̀ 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 tán fi ń tàn wọ́n jẹ yẹn, àwọn náà mọ̀ rí díẹ̀ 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 tàn yín jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Fúlàní ti kún gbogbo inú igbó. Bọ́n ṣe kún inú igbó yẹn náà, àwọn bàbá tiwa kan náà, àwọn ẹ̀gbọ́n wa, àwọn ọ̀rẹ́ wa kan náà, àwọn náà wà nínú igbó, àwọn náà wà wọn. Kì í sọ̀rọ̀ ẹnu. Gbogbo Fúlàní pààyàn pààyàn, àwọn èèyàn wa wà nínú igbó tí wọ́n ń wá wọn káàkiri lójoojúmọ́, tó jẹ́ pé tán ń ṣe nìyẹn. Sacrifice náà dẹ̀ fi ń ṣe, because kò sí nǹkan kan tíjọba ń ṣe fún wọn in return. Ẹlòmíì wá finú ilé rẹ̀ lẹ̀, yóò lọ máa wà nínú igbó.
Tó bá ti lọ látàárọ̀, ó dijọ́ kejì ó tó dé, torí ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé overnight làwọn olórí burúkú yẹn ń ṣiṣẹ́ wọn. Àwọn wà ní gbòdì gbogbo táìmù yẹn láì ṣe pé wọ́n ń ṣọdẹ, láì ṣe pé wọ́n ń ṣọdẹ pé wọ́n fẹ́ pẹran ọdẹ láti dáàbò bo ẹ̀mí ẹ̀yin yòókù, kí rep wọn ní constituency yẹn ó ń gba 1 billion, kò sí nǹkan kan tó lè ṣe fúnrú àwọn yẹn. Senator wọn ní constituency yẹn ó ń gba 2 billion, kò sí nǹkan kan tó lè ṣe fún yín. Kó tiẹ̀ jẹ́ pé owó àwọn èèyàn tí ó máa mójútó yín yẹn, àwọn èèyàn tí ó kàn máa mójútó yín, tí wọ́n máa jàjàgbéra fún yín pé àwọn ò ní gbà kí ẹ wá kó àwọn èèyàn wọn, kẹ wá jí àwọn èèyàn wọn gbé. Bó ti jọ̀wọ́ àwọn yẹn lè máa sanwó fún. Irú ibi tí ẹ mo pè yín ṣàkíyèsí sí ìjẹta yẹn, tí ọmọkùnrin yẹn pè mí ṣàkíyèsí pé kí n bọ̀ ń pè ìjọba ṣàkíyèsí yìí, tí ìgbọ́ pé ìjọba ṣe nǹkan kan báyìí bẹ́ẹ̀. Àbí ṣe fẹ́ sọ mi pé kò sí ìjọba kankan ò gbọ́ gbogbo ohun tí à ń sọ yìí náà? Ìyàwó fún àwọn tó súnmọ́ wọn ò gbọ́, ọmọ wọn ò gbọ́, ìyàwó wọn ò gbọ́, ọ̀rẹ́ wọn náà ò gbọ́, àwọn náà ò gbọ́. Ọlọ́run fìyà jẹ tó bá yẹ kó Ọlọ́run fìyà jẹ o. Gbogbo àwọn tá à ń sọ yìí náà, tó bá jẹ́ pé ìyà ló tọ́ sí wa, Ọlọ́run á fi jẹ wá. Tó bá jẹ́ pé àánú ló tọ́ sí wa, Ọlọ́run á fojú àánú yẹn wò wá. Àwọn náà, tó bá jẹ́ pé ìyà ló tọ́ sí wọn látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run á fìyà yẹn jẹ wọ́n. Tó bá jẹ́ àánú ló tọ́ sí wọn, àwọn láwọn tó ń jí wa gbé yìí náà ni, tó bá jẹ́ àánú ló tọ́ sí wọn látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run fún Ọlọ́run ṣàánú wọn. Ètò mi bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń mo àwọn èèyàn máa ń pẹ̀tù sí mi nínú pé kí n yé ṣépè. Kì í lè ṣe pé ó máa ń wù mí náà láti ṣépè nígbà tí èèyàn bá rò pin, tí èèyàn mọ nǹkan tí èèyàn lè ṣe mọ́ náà ni, tí èèyàn rò pé òkè ń bo láwọn ń balẹ̀ ayé yìí lọ gan-an tí ò tiẹ̀ yéèyàn mọ́. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ti rí wípé wọ́n tẹ̀lé Ràṣídì Elétekéte ọba Àwó lọ́wọ́lọ́wọ́ báyìí, ọba Àwó lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọba tẹ́ ẹ bá ti rí pé ó ń kó káàkiri, toró náà ti kó àwọn ọba kan jọ, ẹ gbàgbọ́ wípé gbogbo àwọn ọba tó bá wà ní under umbrella rẹ̀, ọba tó kọ̀yìn sí àwọn ọmọ Yorùbá ni. Torí ibi tí ikú wa ti ń wá làwọn kọjú sí tí wọ́n ti ń gbowó. Tí kì í bá ṣe wípé wọ́n bá ń rówó gbà ń bẹ̀ yẹn, kò ní í sì fún àwọn Fúlàní láti ẹ dákun àjọ gbé láti bí ọdún 10. Kí ni ó ṣe easy fún yín láti mọ igbó ọ̀dọ̀ wa wọ̀? Kí ló ṣe fẹ́ easy fún yín? Ẹ dákun, igbó tẹ́ ẹ máa wọ̀ tẹ́ ẹ ní mọ ibi tẹ́ ẹ máa lọ jáde sí. Ṣùgbọ́n àwọn tó ń gbé pẹ̀lú wa náà ti pẹ̀lú wọn, àwọn Yorùbá wa náà ti pẹ̀lú wọn. Tẹ́ bá ti ń bú ẹ̀tù orí ọmọ fọ àwo, tẹ́ bá ti ń bú àwọn Fúlàní sìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ti jọ́yìn wọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, gbogbo àwọn ọba yẹn náà ṣe mo rí àwọn ọba tó ń tẹ̀lé Olúwo, mo rí bí ọba tó ti jọ́yìn àwọn Fúlàní. Wàláì, gbogbo ẹnu ni mo fi sọ. Wàláì tàláì sọmọbí láì lẹsíláwà, gbogbo ẹnu ni mo fi sọ. Torí gbogbo yín lẹ mọ̀ pé àtọrọjẹ ni Ràṣídì Elétekéte tẹ́lẹ̀. Bàbá kan ló ń sanwó oṣù tó ń bọ̀, tó ń bọ́ ìyàwó, ìyàwó ẹ̀ bímọ sọ́spítù, bàbá Ògúndòkun náà sanwó owó tí wọ́n fi discharge ọmọ. So tó bá wá rí 200, 500 àfẹ̀yìn kan sìn, ẹ̀yin náà ò lè dá béèrè ibi tówó yẹn ti wá. Ẹ lè dá béèrè. Irú àwọn la máa sọ̀rọ̀ ńgbà míì, bóyá àwọn ará nìkan tó ṣe dáadáa nù olóṣèlú, àwọn ará lè ṣe dáadáa dáadáa, Sokoti ti gbowó, ó ti di olóṣèlú, ó ti di kíní kan. Ìyẹn táwa dẹ̀ máa ń rò ní pé tá a bá rí ẹni tó ṣe dáadáa, tá a bá rí ẹni tí ò ṣe dáadáa, tá a bá ń bù ó yẹ, tá a bá rí ẹni tó ń ṣe dáadáa náà, ó yẹ ká yìn, torí pé àwọn èèyàn kan máa wo àwọn méjèèjì láríkọ́ṣe pé torí eléyìí ò ṣe dáadáa náà fi ń ṣépè fún o, náà fi ń bú o.
Torí lè ṣe dáadáa o náà fi ń pọ́nlé o. So àwọn èèyàn náà máa decide ibo làwọn máa yà sí nínú méjèèjì. Bọ̀ wọ́n wo ìlẹ́fẹ́ ká máa gbà tí ó sì ní ṣe wá láǹfààní, tí ò ní ṣe wá láǹfààní. So ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Rashidi Elétékété ó ti kúrò ní ọ̀rọ̀ tí a máa ń wòran ńlẹ̀ Yorùbá o. Tá a bá nígbà kan, ok, ká tiẹ̀ ní ok, kò kúkú sẹ̀mí, èmi ò lágbára àti lè sue rẹ̀ torí mi sọmọ ìlú yẹn. Ilé ẹjọ́ sábì mi léèrè pé ok, kí ni tèmi? Ọ̀dà náà, ọ̀nà méjì wà tá a lágbára àti lè fèsì ẹ̀. Ọ̀nà méjì wà. Ọ̀nà àkọ́kọ́ ni pé ó ti tanu bá ilẹ̀ ìṣàǹbáyé wa nífẹ̀ẹ́, ó ń bú bàbá wa Ọ̀ọ̀ni bí ẹni láyìn. Èmi gẹ́gẹ́ bíi pé Ifẹ̀ ni bàbá mi ti wá, mo láǹfààní àti sue rẹ̀. Ó ti kàn mí, ẹni tó bú yẹn kàn mí. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tá a lè gbà sue rẹ̀ ni pé ó fẹ́ bà tradition wa jẹ́. Kì í ṣe Ìwó nìkan ló lè sue rẹ̀ lórí tradition tó fẹ́ bàjẹ́, lórí àwọn nǹkan tí wọ́n ń sọ, ohun àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹ̀yin aráàlú tẹ́ ẹ lajú yín sílẹ̀ táwọn ọba yín ń lọ pẹ̀lú ẹni yẹn, táwọn ọba yín ń lọ pẹ̀lú àwọn ẹni yẹn láì ní 24th century yìí. Ẹ̀yin náà dẹ̀ lajúlẹ̀, ẹ lọ́ba nílùú yín, ọba yín wá jẹ́ ara àwọn èèyàn tí wọ́n kóra papọ̀ pẹ̀lú Rashidi Elétékété, ẹ sì dákẹ́, ẹ̀ ń wòran. Ẹ mọ̀ pé ìbànújẹ́ ti ń wọlé bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ mọ̀, ó dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wá sọ́dọ̀ yín sìn, wá kó àwọn èèyàn, torí àwọn ń sìn, wọ́n ti sọ̀rọ̀ àwọn di ìran Fúlàní bẹ́yẹn, wọ́n dẹ̀ máa kó Fúlàní wọlé ni. Gbogbo ibi tí Fúlàní bá sì ti ń wọlé sí náà, wọ́n ti máa sọ̀rọ̀. Ok, ẹ sọ fún mi, kí ló sọ pé kì í ṣe àwọn Fúlàní tó wà ní ọ̀dọ̀ wèrè Rashidi Elétékété yẹn ni wọ́n ń lọ ṣe ọṣẹ́ káàkiri pẹ̀lú àwọn Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n gbàbọ̀dẹ̀ pẹ̀lú wọn? Ẹ sọ fún mi, kí ló sọ? Gbogbo àdèdàkẹ́ náà, à ń wòran. But àti ẹ̀gbọ́ wípé àwọn ọmọ ọba yẹn, wọ́n bẹ̀rù láìfù wọn torí pé Rashidi Elétékété àti bóyá ẹ̀gbọ́n rẹ̀ ní, bóyá àbúrò rẹ̀ ní Elétèjèbẹ̀lẹ̀ tó pé rẹ̀ ní Mufti Ìwó yẹn, Elétèjèbẹ̀lẹ̀ yẹn, wọ́n ní iṣẹ́ ọwọ́ wọn bad gan, iṣẹ́ ọwọ́ wọn bad gan, kò í sí fáwọn láti jáde fèsì wọn. Kì í ṣe pé ó dùn máwọn wò nínú, ṣùgbọ́n kò í sí láti jáde fèsì wọn. Wọ́n ní bó bá tiẹ̀ ní nǹkan tó fi lè gbára rẹ̀ sílẹ̀, àwọn ọmọ rẹ̀ ń kọ́. Ẹ wo nǹkan tá ẹ wo báwọn yẹn ṣe ń ronú yẹn. Now, gbogbo yín náà lẹ́dẹ̀ gbọ́ngbà tí eléyìí elétè jẹ̀bẹ̀lẹ̀ tó pe rẹ̀ ní Mufti Ìwó yẹn, gbogbo yín lẹ gbọ́ngbà tó ń sọ wípé, tó ń kéde fún àwọn àáfàá ẹgbẹ́ rẹ̀, àwọn àáfàá irú wèrè tiẹ̀, wípé kí wọ́n máa kọ́ ọmọ ní bí wọ́n ṣe ń lúwẹ̀ẹ́, kí wọ́n máa kọ́ ọmọ ní bí wọ́n ṣe ń yìnbọn. Ẹ dákun, kí ni wọ́n fẹ́ kọ́ bí wọ́n ṣe ń yìnbọn sí tí kì í bá ṣe pé wọ́n padà gbébọn? Àwọn wọ́n sì tó ń bíldì ara wọn jọ náà nílẹ̀ Yorùbá. Gbogbo wa dẹ̀ ń wòran, governor náà ń wòran, everybody ń wòran. Ẹ wo iye ìgbà tí mo ti fi pariwo fún governor wa lọ́sùn. Ẹ wo iye ìgbà tí mo ti fi pariwo. Mi ò dẹ̀ fẹ́ bú wọn, wàláì, mi ò fẹ́ bú wọn. Ẹ dẹ̀ ti ń jẹ́ káwọn èèyàn ó sọ̀rọ̀ sí nítorí pé bóyá nítorí pé ẹ kì í ṣe tó tá ọmọ Yorùbá. Wọ́n rí i pé nítorí pé ìyá yín jẹ́ Ìgbò, bàbá yín jẹ́ Yorùbá, bóyá lẹ́sẹ̀ ń ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, because instinct kan máa ń wà lára wa, complete Yorùbá, tó jẹ́ pé nǹkan tá a bá mọ̀ kó yóò bá ọjọ́ ọ̀la wa jẹ́, á ti tètè mú kúrò lọ́nà.
Ẹ̀dẹ̀ ń wo kínní níran, ẹ̀dẹ̀ ń wo Rashidi Elétekéte níran títí dì sìn bá a ṣe ń pariwo tó. Àdẹ nílẹ̀ Yorùbá náà, àdẹ tó wá rí àwọn èèyàn kan. Èmi ò lówó, mi ò lè síwájú, mi ò lówó, tí mo lè ṣe ni mò ń ṣe yìí. Àtúnká tó wá rí àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n lágbára díẹ̀ díẹ̀ díẹ̀, ká tiẹ̀ ní wọ́n tiẹ̀ ti ká ní ẹjọ́ bíi 6 ti wà fún Olúwo tó ń jẹ́, tó jẹ́ pé ńgbà míì kóòtù kan ó fall sí ẹ̀ẹ̀mẹ́ta mẹ́rin láàrin oṣù in different places. Yóò ti mọ ìnira, ẹ jẹ́ ó mọ̀ nira. A rí àwọn Yorùbá kankan tí inú wọn papọ̀ tó kìtàn lè jọ plan pé òkè, ẹ jẹ́ ká fún un ní wàhálà ṣe, kẹ́nìkan kéèyàn bíi mẹ́ta sue ẹ̀ n'Ìbàdàn àbí méjì differently, kéèyàn méjì ò sue ẹ̀ nífẹ̀ẹ́ differently, kéèyàn méjì ò sue ẹ̀ lọ́sọ̀gbọ̀ differently, kéèyàn méjì ò sue ẹ̀ lẹ́kọ̀ọ́, kéèyàn méjì ò sue ẹ̀ lógùn different differently. Kó máa fi gbogbo ọjọ́ ààrẹ rẹ̀ ṣe case, kí case yẹn ọmọ tí èjò ráyè lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn Lárúbáwá tí wọ́n ń fún lówó iyebíye gẹ́gẹ́ bí owó ẹ̀mí wa, torí owó tí àwọn ń gbà, owó tí gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó ń support pípa tí àwọn Fúlàní ń pa wáyìí, oúnjẹ nídìí ẹ̀ ni. Àwọn ọba wa kan tẹ́ ẹ̀ ń bú ńgbà kan báyìí náà, ó yẹ káwọn náà ti gbọ́n kí wọ́n lówó tí wọ́n ń gbà lọ́wọ́ Fúlàní. Fúlàní ń bá wọn da ẹran wọn, wọ́n ní màlúù lẹ́yìn Fúlàní ńlọ́pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín fi ń support Fúlàní. Ṣùgbọ́n ojú àwọn náà wọn, ojú wọn gbọ́dọ̀ ti là ń sìn. Tó bá já àwọn ọba tán wọ ìpèbí tí wọ́n tí àwọn náà sì búra páwọn ò ní dalẹ̀ ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ páwọn ni, tó bá jẹ́ páwọn ni. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ń pè wá ṣàkíyèsí o. Igi ọgbọ́n la fẹ́ gbìn sílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á fa igi àbámọ̀ tó bá wà ń bẹ̀ tù. Ọ̀rọ̀ tí mo sọ nípa Ọ̀yọ́, wàláì, mi ò ní nǹkan kan ní grudge against Ọ̀yọ́. Gbogbo yín lẹ́wọ̀n mo ṣe close mọ́, mi ò ní nǹkan kan against wọn. Ṣùgbọ́n tá a bá dákẹ́, tá a bá wòran bí nǹkan yẹn ṣe ń lọ yẹn, ó máa máa continue lọ bẹ́ẹ̀ ni. Gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbé pride sọ sílẹ̀. Pride yẹn, ẹ jẹ́ ká gbé sílẹ̀. Àparò kan ga jù kan lọ, irọ́ ni. Táparò kan bá gorí ebè, yóò ga jù kejì lọ. Àwọn àparò kan gorí ebè. So what we are saying ni pé èmi tó ń fi àsìkò yìí bá bàbá wa Owóadé sọ̀rọ̀ wípé ẹ ṣe the needful lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ ṣe the needful lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kí ọ̀rọ̀ yìí parí. Rántí pé by this time ní last year, kò sẹ́ni tó jáde tó bú Ọ̀yọ́ o, kò sẹ́ni tó jáde tó sọ̀rọ̀ Ọ̀yọ́ láì dáa o. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mo fẹ́ kẹ́yìn náà máa ro nǹkan tí mò ń sọ yìí o. Mo fẹ́ kẹ́ ẹ máa ro o. Ẹnìkan ọ̀kan ní dìde tí ó sọ pé òun máa dojú kọ Ìwó kan ní àwọn lára àwọn ìlú tó láàkànláàka nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí Ọ̀yọ́. Ẹnìkan ò ní dìde kó lóun fẹ́ máa bá wọn jà. Kò sí ẹni tí ó dìde tí ó fẹ́ máa bá wọn jà. Ṣùgbọ́n tá a bá correct anomaly tó wà nílẹ̀ yìí, ṣé bá ṣe máa bá a lọ rèé ni? Kí lọ́wọ́ wa ṣe fẹ́ tẹ òmìnira tá à ń wá? Ẹ dákun, kí lọ́wọ́ wa ó ṣe tẹ òmìnira tá à ń wá? Kí lọ́wọ́ ó ṣe tẹ? Ṣe rí, ó ti dọwọ́ wa báyìí àti tún ìwà ara wa ṣe, àtẹ́lẹwọ́ wa báyìí ló wà. Mo tún fi àsìkò irọ́ Ọ̀yọ́, mo tún fi àsìkò irọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́, Wípé ẹ ṣe the needful, ẹ̀yin ẹ lè pẹ̀tù sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàbá, ẹ ṣe press release, ẹ ṣe press release kẹ́ ẹ correct ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn èèyàn ń complain lé lórí. Mi ò ní kẹ́ ẹ wá síta kẹ́ ẹ wá dọ̀bálẹ̀ fẹ́ nìkankan, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àrọwà ń bẹ téèyàn máa pa fún ẹni tí kò bá pààyà ẹ̀ jẹ. Mo ní tẹ́ ẹ bá ti bẹ́ẹ̀ tí ò sásùn, tí ò dákẹ́ ẹgbẹ́ tó sàn ké torí pé kòkó pààyà ẹ̀ jẹ, ẹ̀yẹ́ wá bí léèrè pé alágbájá, kí ló tà bí ọ̀ tó fẹ́ gbọ́? Ṣé tó bá jẹ́ pé ńgbà tó wà ní oyún ìyá rẹ̀ ni ìkòkò pààyà rẹ̀ toyún toyún rẹ̀ tá a làbá bẹ̀ lé ni, tó bá jẹ́ ọmọ tó ní láárí, òun náà ronú. Kò sí ọ̀nà tẹ́ ẹ̀ lè gbé irú ọ̀rọ̀ yẹn gbà. Ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ yìí, ó sì tún ń ṣe é tún ṣe, kátúnṣe dẹ̀ lè wáyé ní irú wa ń jáde lé lórí. Irú mi ò ní jáde lórí n tó lè tú ilẹ̀ Yorùbá tàbí tó lè jẹ́ ká lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo yín náà lè mọ̀ pé tí mò ń pariwo látìgbà tí ìyá onídìrí àbí yọ̀ǹtìrí tó ti ba gbogbo ohun tó fẹ́ bàjẹ́ jẹ́ ń jọ́sí, tí mò ń pariwo náà ní ìṣọ̀kan Yorùbá. Báwo ni màá wá ó ṣe wá ṣọ̀kan nígbà tó bá jẹ́ kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni? Mo sọ pé tí bàbá wa Ọọ̀ni àti bàbá wa Aláàfin tán bá ṣàṣepọ̀, mo ní ọwọ́ wa máa tẹ ẹ̀, ó máa tẹ òmìnira ilẹ̀ Yorùbá tá à ń wá. Ṣé mọ̀ pé bí ó ń túmọ̀ sí pé sá ok, àwọn ọba yòókù àwọn ò ní nǹkan kan tán lè ṣe. Ṣe pé ìjà ti dé, orí ti dòwe, orí ti dòwe o. N tí mo dẹ̀ mí nǹkan yẹn o, torí pé àwọn ọba wa ńlẹ̀ Yorùbá yòókù pẹ̀lú bàbá wa Ọọ̀ni, àgbọ́jà pẹ̀lú wọn, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà wà associate tó, a kì í gbọ́ pàdé federal lọ́ba, national, ìpàdé lọ́ba, geographical zone lọ́balọ́ba meeting wa, a kì í gbọ́. Ó túmọ̀ sí pé àárín tiwọn náà ò tún tí tòtò bó bá a ṣe ń fẹ́, bí wọn ò tiẹ̀ mọ búra wọn, báwọn mọ bára wọn fà wàhálà, báwọn ní nǹkan kan tá gbé tá a lè gbé lọ́n pa wọn pé wọ́n ń jáde lórí. Nǹkan tí mò ń try láti sọ ni pé táwọn méjèèjì bá fi ìmọ̀ sí kan tí kò sí ìwà ìgbéraga lọ́tún lósì, ẹ rí wípé àwọn méjèèjì lè mú gbogbo àwọn ọba yòókù mọ́lẹ̀. Ó máa yí sì fún ọba méjì ńláńlá bẹ́ẹ̀ yẹn, àwọn historical king wa ńláńlá bẹ́ẹ̀ yẹn, láti lè ṣe iṣẹ́ lórí bí ìmọ̀ gbogbo ọba Yorùbá yóò sì ṣọ̀kan. Ṣùgbọ́n èmi ò bá wọn ṣe, èmi á kó àwọn tèmi sòdí, ìwọ bá wọn ṣe, ìwọ káwọn tiẹ̀ ṣèdí. Irú ẹ̀ náà ló fún Rashidi Elétíkété ní opportunity tó náà fi ń kó àwọn ọba kan jọ nílẹ̀ Yorùbá, táwa Yorùbá sì lajú wálẹ̀, pàápàá jùlọ àwa tó jẹ́ pé ọba yẹn ní ìlú tiwa ló ti jẹ. Tó bá yá sí nígbà tán bá jí ọba yín gbé torí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti jẹ́ kọ́rọ̀ ẹ̀sìn kó da orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rú báyìí sìn náà ni wọ́n sì ń gbé ọba bí òṣèré wọn gbé ọba yẹn ni wọ́n ń pa ọba bí òṣèré kan gbé pa ọba yẹn. Gbogbo àwọn ọba tí wọ́n sì pa yìí náà ní àti ìgbọ́ wípé àwọn Lárúbáwá fowó ránṣẹ́ sí wọn pé nítorí ọba yẹn tí wọ́n pa o. Àti ìgbọ́ pé àwọn ará Israẹli náà fowó ránṣẹ́ pé ókè nítorí àwọn ọba yẹn tí wọ́n pa nítorí ẹ̀sìn wọn àtẹ̀yìnṣe o. Tí wọ́n bá gbọ́ bọ̀ wá tàbí wọ́n bá ṣe nǹkan kan fọ́ bá wa náà, àwa yìí náà ni ọrùn yẹn ó tún wọ, àwa náà látún máa pariwo, àwa lọ́kàn wa ó tún bàjẹ́. Ọba tí èmi ń bá wọn sọ̀rọ̀ rẹ̀ níjẹta yẹn kì í sọ́ba àlù tèmi náà, ṣùgbọ́n bá ilẹ̀ Yorùbá náà ni. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe mistake sá wọn mọ́ ibi tí wọ́n sá wọn mọ́, ṣùgbọ́n kò sáà ní jẹ́ tí bàbá wọn tọ́ ọmọ ọmọ làálàá. Àṣà ní sọ pé torí pé wọ́n geographical kìnìún kan ti pín wọn pọ̀ mọ́ àwọn Kogi, Káwa ní àwọn ọmọ ìyá tiwa yìí sọmọ ìyá wa mọ́. Àní ọ̀ possible. Ọlọ́run ní ṣe wá lára kótílétà kótílétà nìyẹn. Wọ́n lè máa pa ọ̀kan nínú ìran Yorùbá, káwa yòókù máa wòran. Àti pàápàá jùlọ, kíní yẹn ń súnmọ́ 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 sí ni. Síbẹ̀ gbọ́ nǹkan tí ọmọ yẹn sọ? Ó nígbà tí wọ́n ń pààyàn ní àwọn, ó dàkọ̀ àwọn state kan, pé nígbà tí wọ́n ń pààyàn bẹ́ẹ̀ lókè ọ̀yà, pé inú wọn máa ń bàjẹ́ gan, pé díẹ̀ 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 wọ́n dẹ̀ sùn kan àwọn ní Kogi, wípé ìwọ tó o bá rò wípé nǹkan yìí ò lè kàn ẹ́, wọ́n sún dọ́dọ̀ àwọn náà ni o. Kò sásọ̀rọ̀ sí pé wọn ò ní sún kan ìwọ náà lọ́la o. Ṣé àmọ̀pọ̀rọ̀ tó tóbi wà nú ọ̀rọ̀ yẹn ni? Ṣá máa ní àmọ̀ pé ọ̀rọ̀ tó tóbi wà ń bẹ̀. Ẹ̀yin ẹ̀mọ́ kàn fẹ́ bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ojú òní tiwa, ẹ jẹ́ á ṣe the needful. Bàbá wa láàfin Ọ̀yọ́, gbogbo nǹkan tẹ́nibọ́dì bá ń sọ, ẹ pàkẹ́tì mọ́ra, ẹ ṣe the needful. Ẹ̀yin nìkan lẹ lè dá yanjú ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ yìí. Ntí ọ̀rọ̀ yìí ti generate ti pọ̀ jù. Nǹkan tó pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ sí mi létí ló tún jẹ́ kí n mú appeal wá, torí àwọn kan rí wa bí ẹni pé ọ̀rọ̀ tá à ń sọ yẹn, àfẹ́ fi àfẹ́ káàrin ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tú kótóbàkótó ṣẹlẹ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn Yorùbá sọ pé bí kò bá bàjẹ́ kì í tò, bí ò bá bàjẹ́ kì í tò. Ní táwa náà ń ṣe, àwa náà ẹ respect opinion tiwa náà, ẹ respect opinion tiwa náà pé ok, ká mú tasaran fasaran, ká mú tasaran fasaran, iná ni kálukú ó fi mọ̀ pé ok, nǹkan táwọn èèyàn mi ò fẹ́ ni. Ok, àwọn sí àwọn nǹkan kan wà tí mò ń ṣe táwọn èèyàn mi ò fẹ́, sáwọn nǹkan wà tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn táwọn èèyàn mi ò fẹ́. Nǹkan tá a fi mọ̀ nìyẹn, nǹkan táwa ń ṣe nìyẹn. So kò sí ọmọ Yorùbá tí wọ́n bí ire, tí wọ́n bí ire, tí ó kàn wí pé kó wọn mọ báwọn bàbá wa ta kan gbà ní nǹkan tó wù òun àbí nǹkan tó dáa. Kò sí. Ìgbà tó bá yíwọ́ tán báyìí náà ni, ìgbà tó bá yíwọ́ tán báyìí náà ni. Ẹ dẹ̀ jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ ká bẹ̀rù àwọn ọmọ Yorùbá. Èmi mọ̀ pé ìmọ̀ bọ́yọ̀ ní bọ́yọ̀ la bọ́yá yóò pẹ́, á gba òmìnira nílẹ̀ Yorùbá. Igi ọgbọ́n yẹn kó tó di páàrí gbìn, ẹ jẹ́ á tu gbogbo igi àbámọ̀ tó bá ń bẹ ńlẹ̀ o. Ẹ jẹ́ á tu gbogbo igi àbámọ̀ tó bá ń bẹ ńlẹ̀ o. Ẹ̀yin kan tẹ́ feel offended nínú ọmọ Ọ̀yọ́, gbogbo ìtàn tí mò ń pa, mi ò pa lásán, mi ò pa nítorí pé mo fẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ lọ. No. Tẹ́ bá wò dáadáa, gbogbo àwa kan tá a máa ń pè lọ́yọ̀ọ́, ibi tá a múlé sí káàkiri káàkiri, bóyá ní Ọ̀ṣun State ni o, bóyá ní Ọ̀yọ́ State ni o, gbogbo ibẹ̀ ni wàhálà ti ń ṣẹlẹ̀. Ẹ ló wàhálà ti ń ṣẹlẹ̀ lọ́sùn, ẹ wàhálà tó ti ń ṣẹlẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Fẹ̀bọ̀, ẹ wàhálà tó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ìlú kan lọ́sùn. Ẹ wò ó now, ẹ wo ọdún tí wọ́n ti wá ń ja ìjà yẹn, gbogbo àwọn tí àsìkò tí wọ́n ń jà ìjà yẹn, gbogbo àwọn tí ẹ̀mí wọn ń bá rìn yẹn, sáà lè ṣé a lè ṣe ẹ̀mí fúnra ara wa tá a fi pààrọ̀ fún wọn ni? Àbí gbogbo dúkìá tí wọ́n ń bàjẹ́ yẹn, sáà dáwó fún wọn láti tún dúkìá yẹn ṣe ni? Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú o. Èmi ò bẹ́lọ̀ kílẹ̀ Yorùbá bàjẹ́ o. Gbogbo ohun tí mò ń ṣe kílẹ̀ Yorùbá ó lè dáa ni. Ọlọ́run dẹ̀ rí inú mi. Ìwà mi tí mò ń hù yẹn kọ́ lọ́run fi dá mi lẹ́jọ́. Ìwà tí mò ń hù, ṣe mọ̀ pé àwọn ìwà kan wà tí èèyàn máa hù tó ń fúnra ara gẹ̀rẹ̀ gan mọ̀ pé nǹkan tó ń ṣe yóò dáa, tí ó sì tí ó tàbí àwọn kan wà téèyàn máa hù Tó jẹ́ pé dáadáa ni, tó náà sì mọ̀ pé dáadáa lòun ń ṣe. So nǹkan tí mò ń ṣe lórí ọ̀rọ̀ kí ìmọ̀ Yorùbá ó ṣọ̀kan, wọ́n Ọlọ́run wàá fi dá mi lẹ́jọ́ láàrin ọmọ Yorùbá o, fi dá mi lẹ́jọ́, Ọlọ́run. Ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ. Mo gbọ́ ẹ̀yin tí ẹ pè mí, mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Mo dúpẹ́ o, ojú ò ní tì yín o. Ẹ dẹ̀ rí i pé gbogbo ẹ̀yin tí ẹ pè mí náà ni mo take time láti explain things fún yín. Kò sí ẹni tó pè mí tí ó wà convince nígbà tí mo bá bá wọn sọ̀rọ̀ tán, torí pé wọ́n ti mọ ìpìlẹ̀ mi lórí ìjà yẹn, wọ́n dẹ̀ mọ ibi tí mò ń jà á lọ. Mi ò jàjà àjàdójúdé kọ́ o, mi ò jà àjàdójúdé o. Tó bá jẹ́ pé mo wà nínú instrument tí Ọ̀yọ́ fẹ́ lò láti yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mi ò bẹ̀rù àti lọ bá wọn lọ́yọ̀ọ́. Mi ò bẹ̀rù, wàláì, mi ò bẹ̀rù àti lọ́yọ̀ọ́. Tó bá jẹ́ pé èmi wà nínú instrument tí Ọ̀yọ́ máa lò láti rí i pé kárí ìrẹ́pọ̀ padà láàrin ọmọ Yorùbá, wàláì, mi ò bẹ̀rù, mi ò sá, mi ò sá o. Ṣé mo fẹ́ lo iye ọdún tí mo ti lò sẹ́yìn yìí? Ṣé mo fẹ́ lo iye ọdún yẹn láyé mọ́ ni? Ìjọ kan náà làákù, gbogbo wa làákù, gbogbo wa, ikú wà lọ́rùn everybody. Bẹ́ẹ̀ nìkan bá kú, ẹnìkan kọ́ ló pa, àsìkò Ọlọ́run tó ni. Ọlọ́run máa ń fìyàn ṣe sábàbí ni. Ọlọ́run máa ń fìyàn ṣe sábàbí ni. Àwọn èèyàn kan ti ok, irú Rasidi Elétekéte, ṣé ẹrù pa àti ìrí ẹni táwọ́ sí rí ni? Ṣé tí ọ̀bọ̀ wá tí ì rí bẹ́ẹ̀, ṣé ẹ rò pé Ọlọ́run sun Ọlọ́run mọ nǹkan tó ń ṣe? Ṣé ìwà tí kálukú náà ń hù náà, sọlọ́run ní fi dá lẹ́jọ́? Sọlọ́run ní fi dá lẹ́jọ́ ni? Kò sí ìwà tí èèyàn bá ń hù tọ́lọ́run ní fi dá yàn lẹ́jọ́. So ẹ̀yin èèyàn, ẹ má bínú, mo bẹ̀ wá, mo tún forúkọ Ọlọ́run bẹ̀ wá. Ẹ má bínú, ẹ má bínú sí ẹnìkankan nínú gbogbo ẹni tó ń sọ̀rọ̀ yẹn. À ń sọ lórí kó lè bá a dáa náà ni, à ń sọ lórí kó lè bá a dáa ni. Finally, bàbá wa láàfin, Ọlọ́run ní jẹ́ kí ìlú yìí bàjẹ́ lórí yín o, ojú ò ní tì yín o. Tí ọba wa jẹ́ pé ẹ̀yin lè rin ìrìn kí gbogbo ẹ̀ ọ̀dà náà, yóò padà wọnú ìwé ìtàn yín náà ni o. Ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ o, ìbẹ̀rẹ̀ ní gbogbo ilé yìí o. Àwọn Yorùbá dẹ̀ sọ pé bẹ̀rẹ̀ ní ṣe oníṣẹ́. Ẹni tó bá forí tì dópin, ẹni tó bá ṣe é débi èrè ló ṣiṣẹ́ o. Ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́ o. Ẹ jẹ́ ká ro kí la lè ṣe, ọ̀nà wo la lè gbà tó jẹ́ pé gbogbo ohun tó ń dá wàhálà lẹ̀ láàrin ọmọ Yorùbá kò ní í ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin bàbá wa, ẹ pera yín jọ lọ́tún, ẹ pera yín jọ lósì. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa lọ́balọ́ba yẹn, ẹ pé àwọn èèyàn jọ, ẹ bá wa yanjú gbogbo ohun tó ń bẹ nílẹ̀ Yorùbá yìí, kọ́mọ̀jẹ̀ tí ó wà ń dá òmìnira wa tá a fẹ́ gbà náà lélẹ́yìí. Kọ́mọ̀jẹ̀ tí ó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n ní contrary opinion ní tí wọ́n ní lórí ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ kí pé wọ́n rí pa wrong, wọ́n rí pé àsìkò, time pẹ̀lú nǹkan tá a gbé dání tá à ń wá, téèyàn náà bá dẹ̀ máa ronú dáadáa nù wa náà, àwa náà gbọ́dọ̀ rí pé òkè wọn la gbọ́dọ̀ jà mọ́, torí tá à ń wá kó lè bá tẹ̀ wá lọ́wọ́, kó lè tẹ̀ wá lọ́wọ́. So ẹ̀yin èèyàn, ẹ hold àwọn representative wa ní House of Rep, House of Senate, ẹ hold wọn responsible fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí wọ́n ṣe tí wọ́n ò ṣe. Irú ibi tí ọmọ yẹn sọ wípé ọ̀nà wọn kò wà motorable, wàhálà ìbá kan gbé grade, tán bá fi grade lásán, tán bá fi grade ọ̀nà lọ, in the next 6 months yóò sì wà. Kódà bójú rọ̀, kójó òrùn kọjá ẹ̀sùn kò jò, ọ̀nà yóò sì ṣe é gbà. So ẹ jẹ́ ká hold àwọn governor wa náà responsible fún àwọn nǹkan tó bá yẹ kán ṣe. Àwọn chairman local government wa, wọ́n ti ń fún chairman lówó ń sìn. Ẹ wo ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ. Chairman local government kan ní bọ̀bọ̀ yẹn ló máa wà ọ̀bẹ yẹn o. Local government kan náà máa wà ọ̀bẹ yẹn o ní Kogi o. Ṣùgbọ́n local government yẹn, ó dìgbà tán bá pa gbogbo àwọn tó wà nílùú yẹn tán.
Wọ́n máa sọ̀rọ̀ dáadáa, wọ́n máa láwọn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ láìsí action. Ẹ wo, ẹ̀yin yẹn wá kò ní jù báyìí lọ. Mo kí gbogbo wa wípé pẹ̀lú ògo Ọlọ́run, òmìnira ilẹ̀ Yorùbá tí à ń retí, àti ọkùnrin àtobìnrin wa, kò ní bá wa lórí ìpọ́njú, kò ní bá wa lórí ìdùbúlẹ̀ àìsàn. Tó bá tún wá tẹ̀ wá lọ́wọ́ tán náà, gbogbo wa náà lájọ jèrè ẹ̀. Ẹ̀yin brother mi àti sister mi, bàbá mi àti ìyá mi, àbúrò mi àtọmọ mi, mo kí gbogbo wa pé ojú ọ̀fẹ́ ra kù.